Èèyàn mẹ́sàn-án kú lójijì lásìkò tí kọ̀ńténà ré lu ọkọ̀ akérò. Èèyàn mẹ́sàn-án nínú èyí tí ọkùnrin àgbàlagbà mẹ́rin, obìnrin mẹ́ta àtàwọn ọmọ kékeré méjì, ọkùnrin kan àtobìnrin kan ni wọ́n pàdé ikú òjijì nígbà tí kọ̀ńténà tó kó ẹrù ré lu mọ́tò wọn lágbègbè Ojúẹlẹ́gba níjọba ìbílẹ̀ Sùúrùlérè nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 29 oṣù kínní ọdún yìí. Aláròye gbọ́ látẹnu àwọn tọ́rọ̀ náà ṣojú wọn pé nǹkan bíi aago 12 ọ̀sán ni ọkọ̀ dánfọ́ náà kérò ní abẹ́ bíríìjì. Ibẹ̀ ni kọ̀ńténà tó ga tó bí ìwọ̀n ẹsẹ̀ bàtà 20 tó kó ẹrù ti ré lù ú níbi tó ti ń ju ọwọ́ bàlàbàlà lásìkò tó ń pẹ́wọ́ fún kòtò. Níṣẹ́ ló sì rẹ́ ọkọ̀ náà pẹ́tẹpẹ́tẹ pẹ̀lú àwọn èrò tó wà nínú ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ló tún fara pa yánnayànna, ṣùgbọ́n orí kó obìnrin kan yọ nínú ìṣẹ̀lẹ̀ náà. Òun nìkan la gbọ́ pé wọ́n rí fà jáde láàyè nínú ìjàmbá ọ̀hún. Nínú ọ̀rọ̀ ọ̀gá iléeṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, LASEMA, Dókítà Fẹ́mi Òkè-Ọ̀sanyìntólú, ó ṣàlàyé pé àwọn èèyàn àdúgbò Ojúẹlẹ́gba ni wọ́n ránṣẹ́ pàjáwìrì pé kọ̀ńténà kan ti ṣubú lu ọkọ̀ akérò kan pẹ̀lú èrò inú ẹ̀. Nígbà tá a débẹ̀, a bá kọ̀ńténà náà tó tó ẹsẹ̀ bàtà 20 lórí ọkọ̀ akérò ọ̀hún. Ìwádìí tá a ṣe fi hàn pé níṣe ni ọkọ̀ akérò yìí dúró sí abẹ́ bíríìjì náà tó ń kó èrò. Lásìkò náà ni ọkọ̀ tí kọ̀ńténà yìí wà lórí rẹ̀ náà ń bọ̀, ṣùgbọ́n níṣe ni dẹ́rẹ́bà ọkọ̀ náà kò lè darí rẹ̀ mọ́ níbi tó ti ń pẹ́wọ́ fún kòtò, tó sì bẹ̀rẹ̀ sí í fì káàkiri kó tó lọ wó lu ọkọ̀ yìí lórí níbi ẹ̀gbẹ́ bíríìjì tó ti ń kérò. Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn irinṣẹ́ wa la fi gbé kọ̀ńténà náà kúrò lórí ọkọ̀ akérò yìí. Obìnrin kan ṣoṣo la rí gbé jáde láàyè tá a sì sáré gbé e lọ sílé ìwòsàn tó wà nítòsí fún ìtọ́jú pàjáwìrì. Èèyàn mẹ́sàn-án ni wọ́n ló kú nínú jàǹbá náà: ọkùnrin àgbàlagbà mẹ́rin, àwọn obìnrin mẹ́ta, ọmọdé kan tó jẹ́ ọkùnrin àti ọ̀dọ́mọbìnrin kan. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.